Wọ́n ti rí ọmọ dókítà táwọn agbébọn pa bàbá rẹ̀ ní Kwara gbà lọ́wọ́ àwọn ajínigbé. Christiana Adéjọkẹ́ Alábí, ẹni ọdún 23, tó jẹ́ ọmọ dókítà oníṣègùn òyìnbó kan, Adéfikáyọ̀ Alábí, táwọn agbanipa yìnbọn pa nílùú Kànńbí níjọba ìbílẹ̀ Mòrò nípínlẹ̀ Kwara lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ti gbòmìnira kúrò lákàtà àwọn agbanipa ọ̀hún. Aláròye gbọ́ pé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù kejìlá yìí làwọn agbanipa tó pa dókítà Adéfikáyọ̀ tó ní ilé ìwòsàn Dáfikáyọ̀ tó wà nílùú Kànńbí níjọba ìbílẹ̀ Mòrò tú ọmọ rẹ̀ obìnrin Christiana Adéjọkẹ́ tí wọ́n gbé lọ sílẹ̀ láì béèrè fún owó kankan lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí. Tẹ́ ò bá gbàgbé, alẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023 tá a wà yìí níṣẹ̀lẹ̀ burúkú náà wáyé nígbà tí àwọn ẹrú ikú ọ̀hún ya bo ìlú Kànńbí tí wọ́n sì gba ilé dókítà Adéfikáyọ̀ lọ. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn. Lásìkò náà ni wọ́n yìnbọn pa dókítà yìí tí wọ́n sì jí ọmọ rẹ̀ obìnrin Christiana gbé sá lọ. Gẹ́gẹ́ bí ìyàwó olóògbé abilékọ Adéfikáyọ̀ ṣe wí, ó ní bí àwọn agbébọn náà ṣe wọlé ni olóògbé béèrè pé gbogbo ohun tí wọ́n bá fẹ́ ni òun yóò ṣe fún wọn. Tó bá jẹ́ owó, ó ní òun yóò fún wọn lówó. Ṣùgbọ́n àwọn agbébọn ọ̀hún ní àwọn kò gbowó, ẹ̀mí ẹ̀ ni àwọn fẹ́ gbà, tí wọ́n sì yìnbọn pa. Lẹ́yìn èyí ni wọ́n gbé ọmọbìnrin àbígbẹ̀yìn wọn, èyí Adéjọkẹ́, lọ. Alūkkóró ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétóun, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní akitiyan ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ ṣe sóréré nítorí pé wọ́n ti dóòlà ẹ̀mí ọmọbìnrin olóògbé tí wọ́n jí gbé lọ. Ó tẹ̀síwájú pé ìwádìí sì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà o, bó bá ṣe ń lọ ni àwọn èèyàn yóò sì máa gbọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.